Àgbà lọ́lọ́ tẹ́bọ̀ wọ́n ní pánsá òfura pánsá jáná, àjà òfura àjájìn, bónílé òfura olè ní òkò. Kí ló fà á tí Pásítọ̀ Gabriel fi padà lé tí ó fi gba kí wọ́n fura? Kí ló fà á tọ́rọ̀ wọn fi gba kí wọ́n fura lónìí lórí ètò Láwùjọ Ìràwọ̀? Kí ló fà á tó fi jẹ́ wípé mo lo fọ́tò Pásítọ̀ Gabriel àtọmọdébìnrin yìí? Ẹ̀yin tẹ́ ẹ bá mọ bí ó ṣe ń lọ lórí social media, ẹ̀yin tẹ́ ẹ bá ń bá a lọ bó ṣe ń lọ lórí ẹ̀rọ ayélujára káàkiri àgbáńlá ayé, yóò ti máa yé yín wípé ọ̀rọ̀ kan jà rìnrìn lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ ọ̀sọ̀mọ kékeré yìí, ọ̀sọ̀mọ kékeré yìí, ọ̀sẹ̀sìn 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 mùsùlùmí, ọ̀sẹ̀sìn kírísítẹ́nì.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Pánsá òfura pánsá jáná, àjà òfura àjájìn. Wọ́n ló ní bónílé òfura olè ní oko. Mo lérò pé Pásítọ̀ Gabriel ní láti fura lákòókò yìí o, torí wípé àwọn àgbà lọ́lọ́ tẹ́bọ̀ wọ́n ní pánsá òfura pánsá jáná, àjà òfura àjájìn, bónílé òfura olè ní oko. Kí ló fà á tí Pásítọ̀ Gabriel fi padà lé tí ó fi gba kí wọ́n fura? Kí ló fà á tọ́rọ̀ wọn fi gba kí wọ́n fura lónìí lórí ètò Láwùjọ Ìràwọ̀? Kí ló fà á tó fi jẹ́ wípé mo lo fọ́tò Pásítọ̀ Gabriel àtọmọdébìnrin yìí? Ẹ̀yin tẹ́ ẹ bá mọ bí ó ṣe ń lọ lórí social media, ẹ̀yin tẹ́ ẹ bá ń bá a lọ bó ṣe ń lọ lórí ẹ̀rọ ayélujára káàkiri àgbáńlá ayé, yóò ti máa yé yín wípé ọ̀rọ̀ kan jà rìnrìn lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ ọ̀sọ̀mọ kékeré yìí, ọ̀sọ̀mọ kékeré yìí, ọ̀sẹ̀sìn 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 mùsùlùmí, ọ̀sẹ̀sìn kírísítẹ́nì. Àti wá gbọ́ àti appreciate nǹkan téèyàn ṣe kó tó wá fẹ́ mú wàhálà dání bí. Àti appreciate nǹkan téèyàn gbé dání kó tó wá fẹ́ mú wàhálà dání bí. Kí ló ṣẹlẹ̀ gan-an lórí ọ̀rọ̀ yìí? Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ mọ̀ tó ṣẹlẹ̀. Kí ló fà á táwọn mùsùlùmí fi ń pe Pásítọ̀ Gabriel ṣàkíyèsí? Kí ló fà á táwọn kìrìsìtẹ́nì fi ń sọ wípé kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, ó ṣe dáhùn wo? Gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé fún yín lórí ètò Láwùjọ Ìràwọ̀. Mò ń kí yín bẹ́ẹ̀ ṣe ń láǹfààní láti máa wọlé. Ẹ má bá mi share program yìí. Ọmọ Bọ́lájí Àlàdé Bámbam lórúkọ tèmi. Orí ètò Láwùjọ Ìràwọ̀ lẹ́rọ́lù yìí níkànnì Kọ́lá Olóòtú Live lẹ́dẹ̀ tí ń láǹfààní láti wò wá káàkiri àgbáńlá ayé. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ má bá mi share program yìí. Kí lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tó fi di wípé wọ́n fa àwọn mùsùlùmí pariwo Pásítọ̀ Gabriel pé Pásítọ̀ Gabriel, iṣẹ́ Ọlọ́run ọba lẹ́mọ̀ gbé dání, iṣẹ́ Ọlọ́run ọba lẹ gbé dání tẹ̀ ń ṣe, àánú lẹ̀ ń ṣe, ẹ mọ̀mọ̀ jáyá yọ fa lọ́bọ̀lọ́bọ̀ mọ́ yín lẹ́sẹ̀. Kí ló fà á tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀? Kí ló dé tí wọ́n fi ń sọ wípé kí Pásítọ̀ Gabriel ó fura lórí ọ̀rọ̀ tí í ṣe ọ̀rọ̀ ọmọbìnrin yìí? Ẹ máa bá mi like fídíò yìí, ẹ máa like, ẹ máa share, ẹ máa comment. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mẹ́tẹ̀ẹ̀ta yẹn wà very very important lórí ètò Láwùjọ Ìràwọ̀ lónìí. Ẹ̀yin olólùfẹ́ Bámbam, ẹ máa bá mi share rẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ máa bá mi share rẹ̀ káàkiri àgbáńlá ayé. Ẹ máa bá mi like, ẹ máa bá mi comment. Kí ló fà á tí wọ́n fi ń sọ pé kí Pásítọ̀ Gabriel ó fura? Ìtàwọn èèyàn mọ Pásítọ̀ Gabriel sí láláàánú, ìtàwọn èèyàn mọ̀ wọ́n sí òun lẹni tí máa ń ṣàánú ọmọdé, àgbà, ọkùnrin. Kò sẹ́nì kankan tí pásítọ̀ yìí ẹ̀ ṣàánú. Ibi àwọn èèyàn mọ Pásítọ̀ Gabriel sí nìyẹn. Ǹjẹ́ a mọ̀ Pásítọ̀ Gabriel sí ẹni tí máa jìjà ẹlẹ́sìn mẹ̀sìn? Ǹjẹ́ a mọ̀ wọ́n sẹ́ni tó jẹ́ wípé máa ń rí ọ̀rọ̀ ẹ̀sìn kan gbé dání jù kan lọ? Ǹjẹ́ a mọ̀ wọ́n sẹ́ni tó jẹ́ wípé ọ̀rọ̀ ẹ̀sìn kan superior lọ́dọ̀ wọn jù kan lọ? Òótọ́ la mọ̀ wípé kírísítẹ́nì ni wọ́n, ojú ọ̀nà kírísítẹ́nì náà ni wọ́n dẹ̀ ń tọ̀. Wọn ò dẹ̀ sọ wípé ẹ̀sìn mùsùlùmí kìí ṣẹ̀sìn mùsùlùmí mọ́. Wọn ò sọ wípé ẹ̀sìn mùsùlùmí pé kìí ṣẹ̀sìn tó yẹ káwọn èèyàn máa ṣe. Ṣùgbọ́n kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń sọ wípé kí Pásítọ̀ Gabriel ó ṣọ́ra o lórí ọ̀rọ̀ ọmọbìnrin yìí tá a pè ní Sọ̀fíà yìí? Kí Kí ló dé tí ẹ fi ní wọ́n sọ̀ra orí ètò Láwùjọ Ìràwọ̀? Ẹ jẹ́ ń já yín tán, ẹ jẹ́ ń já yín tán kó tó di wípé wọ́n sójú òpó lẹ̀, torí wípé mo fẹ́ sójú òpó lẹ̀ fẹ́yìn èèyàn ká ẹ lè láǹfààní láti dá sí i, kájọ ṣètò ìpapọ̀ lórí ètò Láwùjọ àwọn Àràwọ̀ káàkiri àgbáńlá ayé. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ rèé. Béèyàn bá fẹ́ràn ẹni, ọ̀nà ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà làwọn èèyàn fi máa ń show love sí èèyàn. Lẹ́ni tí wọ́n bá fẹ́ràn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà fi máa ń show love, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà náà fi máa ń show love. Bí n bá fẹ́ràn yín nìsín, kò sọ́nà tí n lè gbà show love sí yín. Bẹ́yìn náà ṣe ń wò mí, bẹ́ẹ̀ bá fẹ́ràn mi, kò sọ́nà tí n lè gbà show love sí mi. Àwọn ọmọ méjì kan ni wọ́n wá sọ́dọ̀ pásítọ̀ yìí, ìkan ọkùnrin, ìkan obìnrin. Ìkan èyí tọ́jú ọkùnrin yẹn, òun gbé frame, ó ṣe frame, ó gbé frame wá fún pásítọ̀ ìyẹn, Pásítọ̀ Gabriel. Ọmọ ẹlẹ́ẹ̀kejì tá a pè ní Sọ̀fíyà yìí, ọmọ ẹlẹ́ẹ̀kejì tá a pè ní Sọ̀fíyà yìí, ó náà láǹfààní láti ṣe orin, ó gbé wá fún Pásítọ̀ Gabriel. Ibi tí wàhálà ti ṣẹlẹ̀ gan rèé, ibi ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ gan rèé, tó fi di wípé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ń pariwo, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ń pariwo pé, à, Pásítọ̀ Gabriel, ẹ má má jẹ́ kí wọ́n lò yín, ẹ má má jẹ́ kí wọ́n lò yín lọ́nà tí ò dáa, ẹ má jẹ́ kí wọ́n lò yín against mùsùlùmí, ẹ má jẹ́ kí wọ́n lò yín láti lè máa fi ba ẹ̀sìn kan, máa fi sọ pẹ́sìn kan ò dáa. Bó ṣe ṣẹlẹ̀ rèé. Ọmọbìnrin tá à ń pè ní Sọ̀fíyà yìí, ó ń sorin wá fún pásítọ̀. Ẹ̀rí bó ṣe múra náà ló lo cape wá. Ó lo cape wá, wá sorin wá fún pásítọ̀ láti lè appreciate tí pásítọ̀ ń ṣe, láti lè appreciate tí pásítọ̀ ń ṣe ní dáadáa. Ẹ má bá mi like, ẹ má bá mi comment, ẹ dẹ̀ má bá mi share fídíò yìí, because mo fẹ́ kó kan Pásítọ̀ Gabriel lára, mo fẹ́ kó kàn wọ́n lára. Aláṣẹ àtolùdarí Àgbàlá Gabriel, mo fẹ́ kó kàn wọ́n lára, torí wípé advice kan wà nínú ọ̀rọ̀ yìí tí mo fẹ́ fún wọn, tí wọ́n dẹ̀ ní ìdí púpọ̀ púpọ̀. Òótọ́ náà, kò sẹ́ni tí ò lè, ẹlòmíì lè máa wò wípé advice wo ni ń bẹ lẹ́nu tiẹ̀ tó fẹ́ fún pásítọ̀. Àgbàlagbà a máa fọ́ ọmọ kékeré lá advice, ọmọ kékeré a máa fàgbàlagbà lá advice. Advice kan wà nú ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n torí ẹ̀yin tẹ̀ mọ́ bí ṣe ń lọ gan tẹ́ fẹ́ mọ̀ ọ́. Ọmọ kékeré yìí tí ṣobìnrin yìí, ọwá ọkọrin, orin tọkọ yẹn, wọ́n mú orin ẹ̀ wá, wọ́n mú wá fún pásítọ̀. Ó fọrin yẹn appreciate tí pásítọ̀ ń ṣe. Ṣùgbọ́n àti wá gbọ́ ọmọ ló lo cape yìí, ọmọ ló fi nǹkan borí yìí, àti wá gbọ́ kẹ́ni tó fi nǹkan borí báyìí kọ́ kọrin, kọ́ wá jẹ́ wípé ìlànà Kìrìsìtẹ́nì lọ́gbà kọrin, ntọ́ dá wàhálà alẹ̀ gan rèé. Ńlọ́fà ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tẹ́ fi ní Pásítọ̀ Gabriel, ẹ má jẹ́ wọ́n lò yín sínú sí ẹlẹ́ẹ̀sìn kan àbẹ́sìn kan, ẹ má jẹ́ kẹ́ lò yín. Àwọn tí wọ́n máa ń lò yàn, tí wọ́n máa fi ẹ̀sìn dá wàhálà alẹ̀, wọ́n ti fẹ́ lò yín o, Pásítọ̀ Gabriel. Ọmọbìnrin yìí kọrin. Ìgbà tí ó kọrin, tí fídíò orin tó kọ yẹn bá wà ń bẹ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi get ẹ̀. Ìgbà tí ọmọbìnrin yìí ó kọrin, ọ̀nà ìgbà tí ó kọrin, ọ̀nà tó gbà kọrin, ọ̀nà Christianity ló fi kọrin yẹn. Ó kọrin yẹn ní ọ̀nà Christianity ló gbà kọrin yẹn. Nígbà tí ó kọrin yẹn, ó forin yẹn yin Pastor Gabriel, ó forin yẹn kí Pastor Gabriel. Ẹ kíní kan, ìjọba ọ̀run fẹ́ẹ́ dé, kíní kan, kí kálukú ọmọ ṣe dáadáa, kí kálukú ọmọ ṣe gbápọ̀ ọmọ ṣàwọ́. Ó kọrin yẹn lọ́nà tí orin yẹn make sense, tó wá jẹ́ pé ti sense la fẹ́ rí, orin yẹn make sense púpọ̀. Ìyẹn ló jẹ́ kí ẹ má bá mi share program, ẹ má bá mi like, ẹ má bá mi share rẹ̀. Ìyẹn ló jẹ́ kí Pastor Gabriel kan wà excited wípé, ah, orí mi wú, inú mi dùn, ọmọ bí àwọn ọmọ kéékèèké ṣe ṣe, bí àwọn ọmọ kéékèèké ṣe rí orí pa mi, wọ́n rí iṣẹ́ dáadáa tí mò ń ṣe. Àbí káwọn ọmọ kéékèèké tó lè ṣe frame wá gbé fún yàn, ká tó lè rọ ọmọ tọkọrin, kó tó lè wá sọ pé, ah, pásítọ̀, mo fọrin yìí, mo fi appreciate yín. Inú pásítọ̀ dùn, inú Pásítọ̀ Gabriel dùn pé, ah, èèyàn gbọ́dọ̀ máa appreciate nǹkan yìí o, èèyàn gbọ́dọ̀ máa appreciate ẹ̀. Àwọn bẹ̀rẹ̀ sí appreciate, wọ́n bọ́ sí live, wọ́n gbé orin yẹn ní live, wọ́n ní kí ẹ máa play orin yẹn, kọ́mọ yẹn náà máa play rẹ̀, kọ́mọ yẹn náà máa kọ orin yẹn. Ọmọ yẹn bẹ̀rẹ̀ sí kọrin. Ibi tí ọmọ yẹn ti bẹ̀rẹ̀ sí kọrin, tọkọrin, ọkọrin fún pásítọ̀, ó bẹ̀rẹ̀ sí jó sórin yìí. Orin yìí gẹ́gẹ́ fúnra rẹ̀ ló dá wàhálà lẹ̀. Kí mo pè é, orin yìí ló dá wàhálà sílẹ̀. Kí wàá ló dá wàhálà lẹ̀ nu orin yìí? Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ní sọ wípé orin tí ọmọ yìí kọ fún Pásítọ̀ Gabriel yìí kìí ṣe pé kò dáa o, orin yìí dáa. Ntí ọ̀pọ̀lọpọ̀ ń rí sórin yìí ni wípé ṣé ọmọ kékeré yìí ló ronú kọ orin yìí wà nìyẹn? Ibi tó wàhálà wà nú orin yẹn nìyí o. Tọ́pọ̀lọpọ̀ mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfà Àfáà kan sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n pe bàbá yẹn ní kó máa dùn. Bàbá yẹn ti sọ̀rọ̀ lórí ẹ̀, ọ̀rọ̀ onílàákàyè ni bàbá yẹn sọ. Ìtọ́jà wàhálà sílẹ̀ nínú orin yìí ni wípé tone tó fi kọrin, tone ni tone tó fi kọrin, tone mùsùlùmí ni. Ẹ̀yìn àgbékalẹ̀ orin yẹn, ó gbé kalẹ̀ nílànà ti Christianity. Ibi tó wá dá wàhálà lẹ́ ń bẹ̀ lélẹ́yìí, ṣé ọmọ yìí ló kọ orin yìí ni àbí wọ́n kọ orin yìí fún un? Ní tí mò ń wí yẹn ò yé yín. Ṣé ọmọ yìí ni ó kọ orin yìí sílẹ̀ fúnra ara rẹ̀ ni ó wá compose ẹ̀ ni, àbí wọ́n kọ orin yẹn fún un? Ibi tí àwọn mùsùlùmí ń jà lé lórí nìyẹn, wípé bóòlù ọmọ ṣe múra múra mùsùlùmí báyìí tí yóò sì kọrin jáde, tí yóò kọrin nílànà Kìrìsìtẹ́nì, tí yóò máa forin embrace Christianity. Ṣé ń gbọ́ mi yé dáadáa sá? Ṣé tí mò ń sọ yẹn sọ ń yé yé dáadáa? Báwo lèèyàn ṣe máa kọrin nílànà mùsùlùmí, tí báwo lèèyàn ṣe máa múra nínú ìmúra mùsùlùmí, tí yóò wá kọrin, tí yóò máa forin yẹ embrace Christianity, yàtọ̀ sí wípé ń forin embrace Pastor Gabriel? Ìyẹn gangan ló fa wàhálà. Ìyẹn gangan ló mú pánsá òfura pánsá jánà, àjà òfura àjájè, bónílé òfura olè ní oko. Ìyẹn ló fa ìkìlọ̀ tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń kì fún Pastor Gabriel, wípé tọ́pọ̀lọpọ̀ mùsùlùmí, ẹ má jẹ́ ń sọ pé àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí, torí wípé àwọn tó gbọ́rọ̀ yìí lérí jù, àwọn tí wọ́n ronú sínú ọ̀rọ̀ yìí jù, mùsùlùmí ni. Pastor Gabriel ọ̀sẹ́ni kankan, dáadáa wọn ni wọ́n ń ṣe, ṣètọrẹ àánú fọmọdé, ṣètọrẹ àánú fágbà. Tí a bá rẹ́ni tíyà ń jẹ lẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n mú wọn ṣe láàánú. Ṣùgbọ́n àti appreciate oore tí wọ́n ṣe fúnni kó tó wá di ibi mọ́ni lọ́wọ́. Ní ọ̀rọ̀ tí ń bẹ́ńdì ọ̀rọ̀ yìí tí mo fi ní pánsá òfura pánsá jáná, àjà òfura àjájìn, bónílé òfura olè ókò. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí, àwọn àfáà ti dìde lórí ọ̀rọ̀ yìí tí wọ́n ń pariwo pé Pastor Gabriel, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o, ẹ má jẹ́ àwọn ẹlẹ́sìn, àwọn ẹlẹ́sìn yín, àwọn ẹlẹ́sìn kan, ẹ má jẹ́ kí wọ́n láǹfààní láti lò yín máa fi dájà ìsìn lẹ̀. Bó lọmọ ó ṣe múra nílànà mùsùlùmí tí yóò wá kọrin fún yín nílànà Kìrìsìtẹ́nì, tí wọ́n compose orin fún yín nílànà Kìrìsìtẹ́nì, bó o ní yóò ṣe rí bẹ́ẹ̀? Ẹ fura o, pásítọ̀. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ni wọ́n ti ń láǹfààní láti faraya, ni wọ́n ti ń pariwo fún pásítọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ wá wò ó, ibi mo ti ní advice tí mo fẹ́ gba pásítọ̀ rèé kí n tó sójú òpó lẹ̀ fẹ́yìn èèyàn, ẹ̀yin tẹ̀ ń wò wá káàkiri àgbáńlá ayé, torí wípé bọ́rọ̀ bá rí báyìí lórí ètò Láwùjọ Ìràwọ̀, a máa ń ṣojú òpó lẹ̀ fẹ́yìn olólùfẹ́. Ẹ dá sí, ẹ sọ̀rọ̀ lórí ẹ, kó má dàbí ẹni wípé àwa nìkan náà là ń dá a sọ. Ẹ dá sí, ẹ sọ̀rọ̀ lórí ẹ̀. Ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ yìí, ìdí tí mo fi sọ wípé mo lá advice tí mo fẹ́ gba Pastor Gabriel rèé. Ṣe rí nígbà míì, advice tí mo fẹ́ mú wá ti Pastor Gabriel ni, nígbà míì tí wọ́n bá wọ́n pè nǹkan kan ní media PR, mo fẹ́ sọ wípé ìyẹn ibẹ̀ yẹn ni Pastor Gabriel ti ṣe mistake díẹ̀. Kí dẹ̀ ni mistake tí Pastor Gabriel ṣe ni wípé ìgbà tó tó di wípé wọ́n go live pẹ̀lú ọmọ yìí, ó yẹ kí wọ́n jọ́ wò, ó yẹ kí wọ́n check ẹ̀ wò wípé ṣé nǹkan tá a fẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn yìí, ṣé kò ní da lọ́bọ̀lọ́bọ̀ lẹ̀? Ṣé nǹkan tá a fẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn yìí, ṣé kò ní dá wàhálà lẹ̀? Ẹlẹ́sìn mùsùlùmí ó wá kọrin fún wa nílànà Kìrìsìtẹ́nì, ṣé ẹ lérò wípé kò ní dá wàhálà lẹ̀ sá? Ìyẹn jẹ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọ̀pọ̀lọpọ̀ ó jẹ́ nǹkan tí Pastor Gabriel ó jẹ́ ibi tí àwọn ti táwọn ti kó wọ́n ti kó díẹ̀, wọ́n kó kù díẹ̀ lọ́nà abẹ́hùn. Ó tiẹ̀ yẹ kí ẹ tiẹ̀ jọ́wọ́ wípé ha, ṣé n tí a fẹ́ ṣe yìí, ṣé kíní tá a fẹ́ ṣe sí kò ní dá wàhálà lẹ̀? Torí wípé àìjọ́hun wàhálà náà ló dálẹ̀ yìí. Àbẹ́ ilé wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀, àfa àgbà wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń takora wọn lórí rẹ̀ wípé láyéláyé igbá àwọn kò bá sásùn, wọ́n lu ọmọ ní o, wọ́n fẹ́ fọmọ yẹn dájà ìsìnlẹ̀ ní o. Bóòlù yóò ṣe múra nímúra mùsùlùmí tí ó wàá kọrin fún yẹn ńlànà Christianity? Kò sí sí tí ò lè ṣẹlẹ̀ nínú ìfẹ́, wàláì, kò sí tí ò lè ṣẹlẹ̀ nínú ìfẹ́. Bí mo ṣe jẹ́ mùsùlùmí, mo lè kọrin fún Kìrìsìtẹ́nì. Bí mo ṣe jẹ́ mo wá jẹ́ Christianity, Christian, mo lè kọrin fún èèyàn nílànà mùsùlùmí tí bá jẹ́ pé mùsùlùmí jẹ́ fans mi. Kò sọ́nà téèyàn ò lè fi gbà embrace èèyàn.
Ṣùgbọ́n àti wá gbọ́ ọ̀rọ̀ ní kómokómo rò wà. Ọ̀rọ̀ táwọn àfa ń pariwo wípé pásítọ̀, ẹ má jẹ́ wọn ó lò yín, ẹ má jẹ́ wọn ó lò yín. Mo mọ̀ wípé Pásítọ̀ Gabriel, gbogbo àyìn àfa káàkiri àgbáńlá ayé, àkíyèsí tẹ́ pé pásítọ̀ sí, àkíyèsí tó wà òkè ni. Ìbúyìn torí wípé kọ́lọ̀ má jẹ́ kárí wàhálà, ọlọ́mọ rí já ẹ̀sìn. Ìbú ẹ̀yìn àfa àtẹ́ láǹfààní láti pe Pásítọ̀ Gabriel ṣàkíyèsí. Ṣùgbọ́n tí mo mọ̀ ní wípé Pásítọ̀ Gabriel, àwọn náà ò ní lọ́kàn nílò lọ́kàn wípé àwọn fẹ́ fi dá wàhálà lẹ̀. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ yẹn ṣe dùn mọ́ wọn nú, bọ́rọ̀ yẹn ṣe rí lára wọn ló jẹ́ kí Pásítọ̀ Gabriel ó bọ́ síta wípé ah, àwọn ọmọ kéékèèké lè ṣe báyìí tán, àwọn ọmọ kéékèèké ló ṣe báyìí tán, ọmọ ọlọ́kọrin fún àì, ọmọ ló ṣe gbá, ọmọ ló ṣàwò yìí. Bí kò ní yẹn ṣe dùn mọ́ wọn nú ni wọ́n ṣe bọ́ síta tí wọ́n dẹ̀ gbé àwọn ọmọ yẹn live pé ẹ̀yin èèyàn, ẹ bá mi appreciate wọn. In tó lè tẹ̀yìn ẹ̀ yọ, Pastor Gabriel ò mọ́ ara tó lè tẹ̀yìn ẹ̀ yọ ìní ẹ̀yìn mímọ́ drag wọn lórí ọ̀rọ̀ yìí, ara tó lè tẹ̀yìn ẹ̀ yọ rèé. Ká ní wọ́n mọ̀ wípé ó ṣeé ṣe káwọn èèyàn máa lérò míì lórí orin tọmọ yìí kọ fáwọn àti lórí ìmúra tọmọ yìí mú. Èròǹgbà ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì ni wípé ta lẹni tó lè sọ fún wa wípé ọmọ yìí lọ́kọrin fúnra rẹ̀, ló compose orin fúnra rẹ̀, bí èbá ṣe wípé àwọn kan tí wọ́n fẹ́ lò ó láti fi tako ẹ̀sìn kejì ẹni wọ́n kọ orin fọ́mọ náà. Kí wàá lẹ̀bi Pastor Gabriel nídìí ọ̀rọ̀ yìí? Pastor Gabriel ò lẹ́bi pọ̀, wọn ò lẹ́bi pọ̀. Ibi a lè pè lẹ́bi wọn ni wípé àwọn ọ̀jọ̀rọ̀ ìwò káwọn tó láǹfààní láti bọ́ orí afẹ́fẹ́. Bí ẹ bá jọ̀wọ́, ó ṣeé ṣe kí wọ́n máa bọ́ sórí afẹ́fẹ́ pẹ̀lú ẹ̀. Tí wọ́n jọ̀wọ́, tí wọ́n yọrin yẹn wò wípé ha, ṣé báwọn mùsùlùmí bá gbórin, wọn ò ní sọ wípé wọ́n fẹ́ máa lò ó nílànà ti Kìrìsìtẹ́nì? Ṣé wọn ò ní sọ wípé wọ́n fẹ́ máa fi dá ẹlẹ́sìn kẹsìn lẹ̀? Àìjọ́wò tiwọn ilẹ̀ fi rí wọn bí ẹni wípé pásítọ̀ fẹ́ lẹ́bi díẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Bóò ló ṣe wá rí, mọ̀mọ́ pójú òpó ti kún, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ti ń ju comment, oríṣiríṣi comment sí mi, oríṣiríṣi comment làwọn èèyàn ń jù sí mi. Kí ni wàhálà tiẹ̀? Kí ni gbá? Kí làwo? Kí ni kòkó bá àṣà sùn? Orí ètò tá a wà yìí lè ètò tá a pè ní Láwùjọ Àwọn Ìràwọ̀, gbogbo ohun tí ń jẹ mọ́ràwọ̀ káàkiri àgbáńlá ayé. Bọ́lọ̀ ń bá ti fojú ẹ̀ hàn dé lónìí, ètò yìí ní í ṣe pẹ̀lú rẹ. Bọ́ọ̀ bá ti jẹ́ ìlú mọ̀ọ́ká káàkiri àgbáńlá ayé, ètò yìí ní í ṣe pẹ̀lú rẹ. Bọ́ọ̀ bá ti jẹ́ ẹni tí wọ́n ń wò káàkiri àgbáńlá ayé, ètò ní í ṣe pẹ̀lú mi. Wàá bẹ́ẹ̀ nìkan kan jà ń tèmi, mi ń bẹ́ẹ̀ nìkan kan jà, mi ń dojú jà kẹ́nìkan kan. Tèmi ni wípé mo wá láti ṣètò ti tèmi perfectly gẹ́gẹ́ bí professional presenter. Mo wá láti sọ ète tèmi, tèmi nìyẹn o. Àti wípé bí mo ṣe ń ṣètò yìí, ó ṣeé ṣe kí Pastor Gabriel ọmọ ẹgbọ́ wọ́n yọ tiwọn náà, wọ́n yọ ń bẹ̀. Èèyàn á máa jọ nǹkan wò, èèyàn á máa gbé nǹkan wò. Àwọn èèyàn ṣe presenter, ẹ lọ́kọ́ lọ gbà yẹn. Pastor yìí ṣe presenter. Ó ṣeé ṣe kọjá pé tí ẹ bá gbèrú nǹkan wá, kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa ń sáré jù orí afẹ́fẹ́ ńgbà míì. Èèyàn á máa jọ nǹkan wò, èèyàn á máa gbé nǹkan yẹ̀ wò. Ṣé a ṣe lè báyìí? Ṣé a ṣe báyìí? Sáwọn èèyàn ò ní rò báyìí? Kódà ìgbà míì gan wà tó jẹ́ pé bẹ́ẹ̀ bá gbé nǹkan míì sórí Facebook, Facebook á máa gbégi lé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn tẹ́ ń ju oríṣiríṣi èébú sí mi, ó ti domi ara tèmi o, ó ti domi ara. Bẹ́ẹ̀ bá bú mi, bó lẹ́sẹ̀ mọ̀ mí? Bẹ́ẹ̀ bá bú mi, bó lẹ́sẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ wí? Ẹ jẹ́ kí n ṣojú òpó lẹ̀ fún yín, ẹ wí. Mo fẹ́ kálukú ọ̀sọ̀ tẹnu ẹ̀, kálukú ọ̀sọ̀ tinú yín lórí ọ̀rọ̀ yìí. A ti rọ Pastor Gabriel lórí ọ̀rọ̀ yìí. Mọ̀rọ̀ gbogbo tí jẹ́ mùsùlùmí káàkiri àgbáńlá ayé. Pastor Gabriel yìí ṣẹni tí máa ń dá ìjà ẹ̀sìn lẹ̀ o. Gbogbo tí ń jà fà káàkiri àgbáńlá ayé, gbogbo tí ń jẹ́ mùsùlùmí káàkiri àgbáńlá ayé, mọ̀rọ̀ yín lọ́tún, mọ̀rọ̀ yín lósì, ẹ má sọ̀rọ̀ yìí dìjà ẹ̀sìn, ẹ má sọ̀rọ̀ yìí dọ̀rọ̀ ẹ̀sìn. Inú Pastor Gabriel ló dùn tí wọ́n fi lo èròǹgbà àánú wọn pé ẹ jẹ́ ń appreciate àwọn ọmọ tá a appreciate mi yìí, ẹ má sọ́dọ̀rọ̀ ẹ̀sìn. Mọ̀ pé ẹlòmíì bí wọ́n bá rí igi, wọ́n ti máa lẹ́gi mọ́ mi bí mo ṣe wà lórí ètò yìí. Ṣùgbọ́n mo rọ gbogbo tí ń jà fún àkáàkiri àgbáńlá ayé, mùsùlùmí lèmi tí mò ń ṣètò yìí, mùsùlùmí ni mí, mùsùlùmí ni mí. Mo rọ gbogbo tí ń jà fún àkáàkiri àgbáńlá ayé, mo rọ̀ yín, ẹ jẹ́ kọ́rọ̀ yìí ó lodò kọ́ lọ́ mú mi. Ẹ fi bàbá oníbàbá lẹ̀. Bí wọ́n bá mọ̀ wípé ọ̀rọ̀ yìí ó dá wàhálà lẹ̀, wọn ò ní gbé àwọn ọmọ yìí sóhun, ò ní gbọ́ ọmọ yìí sórí social media. Ṣùgbọ́n nítorí wípé inú orí ọkàn rẹ táwọn fẹ́ lò wípé ẹ̀yin ẹ̀yẹn bá appreciate ọmọ yìí, ọmọ ní ti ń ṣe dáadáa láti ilẹ̀ yìí, ẹ bá appreciate ẹ. Ìdí nìyẹn tí Pastor Gabriel táwọn fi láǹfààní láti wá síta.
Kí lẹ̀yin èèyàn, kí lè rógbà ẹ̀yin èèyàn lórí ọ̀rọ̀ yìí? 08167363270, 08167. Hello.
Hello.
Hello, ta ló wà ń bẹ̀? Ta ló ń bá wa sọ̀rọ̀ yìí? Níbo lẹ ti sọ̀rọ̀?
Ẹ ṣeun, ẹ kú ètò.
Ètò ní sà.
Ẹ mà pọ̀ mọ́ra mọ́ ẹ̀ ń jẹ́ ètò tẹ̀ ń ṣe yìí o, orí yóò ní ìjọba, orí yóò ní dàrú.
Àmì o, àwọn kan sì ti ń èébú làwọn kan ti ń bú wa.
Àwọn tá ń bú yàn ní làákàyè ní kí lè bu bẹ̀, kí ni ń tọ́ máa ṣe? Kí ni ọmọ ṣe?
Kí lẹ rí sọ̀rọ̀ yìí bá mi? Kí lẹ rí sọ̀rọ̀ yìí?
Ọ̀rọ̀ tó ń tí mo rí sọ̀rọ̀ tó ń tọ́ máa ń ṣe kọ̀ wà kò sí nǹkan tó bá lórí ẹ̀sìn wà tẹ̀sìn. Pásítọ̀ Gabriel tẹ̀sí Pásítọ̀ Gabriel ṣe ìfẹ́ dé òkè, inú rẹ̀ dùn sí ni. Ẹnìkan kan má blame ọkùnrin bá pásítọ̀ yẹn, ẹ jẹ́ kó máa ṣe bí ṣe ń tiri ara rẹ̀ dáadáa rẹ̀ lọ ni.
Àbí o Àbí.
Èmi tí mo bá sọ mùsùlùmí mi náà tàbí bá bá pè èwo ni ìjà Christian àti mùsùlùmí fẹ́ máa jà. Kí ló dé? Ẹ dàpọ̀, ẹ bá ń fọ ọmọ ẹ lẹ̀, ọmọ dorí ọmọ ọlọ́mọ rú.
Àbí?
Àwọn òbí rẹ̀ tó wá mú wá, tóbi rẹ̀ tó wá mú wá síbẹ̀ nìsín, ẹ fẹ́ dẹ̀bi lé lórí ni.
Àbí o, àbí o, àbí o.
Àbí pásítọ̀ Gabriel tó gbé sínú ẹ̀ dùn tó gbé sórí afẹ́fẹ́, èmi náà wètò yẹn náà. Ẹ dàpọ̀ ẹ̀jọ̀ ọkùnrin gan pásítọ̀ Gabriel oríire onídàrú kò lẹ́jọ́ kọ́ máa ṣe bí ṣe ń ṣe lọ bí nílẹ̀ tèmi mọ́ ni o.
Àmì o, àmì. Ẹ ṣeun.
Ẹni ṣètò
Ẹ ṣeun sà, àmì sà, àmì sà, àmì sà, ẹ ṣeun. 08167363270 ní nọ́mbà tó já ilé iṣẹ́ lọ́dọ̀ tí wọ́n ń bí. 08167363270 ní nọ́mbà tẹ́ fi lè pè wọlé.
Hello.
Hello sà, ta ló ń bá wa sọ̀rọ̀ yìí? Níbo lẹ ti sọ̀rọ̀?
Mo ń pè láti Anambra, mo ti ń kọ́ yín.
Láti Anambra. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, kí lẹ rí sí analysis wa? Kí lẹ rí sọ̀rọ̀ yìí gan?
Ok. Ṣé mo wo ètò yẹn? So nǹkan tí Pastor Gabriel ṣe, kò sí nǹkan tó bá níbẹ̀.
Mo ń gbọ́ yín sà.
Tẹ́ bá dẹ̀ wo ètò yẹn náà, ẹ máa rí pé ọjọ́ kan tó lọ sílé parí olódó, àwọn àfáà kan tẹ̀lé wọn. Wọ́n dẹ̀ ń bá wọn kékeré pé sẹ́yìnrú àkàlẹ́ ìmọ̀ ẹ ṣáà ń sọ àwọn ẹ̀, wọ́n dẹ̀ jọ fi gbàdúrà. So bàbá yẹn ń ṣe oní ẹlẹ́sìn ara. Kẹ́jẹ́ tó máa wo ọmọ yìí, kẹ́ mọ̀ wípé ọmọ yìí, ògùn ọmọ yìí, ó dẹ̀ fi ń pamọ́ for a very long time. Nǹkan ẹ̀kọ́ tó ṣe yẹn, ó gbó ògùn ọmọ yẹn jáde ni. Ó dẹ̀ wọ́n máa rí support ni. Ṣé ká ní pé wọn ò ṣe kinní yẹn, ọmọ yẹn ó lè parẹ́ tí kò sẹ́ni bọ̀ tó máa gbúrò ẹ̀ láéláé. Ṣùgbọ́n nǹkan ẹ̀kọ́ tó ṣe yẹn sìn, ó jẹ́ kọ́mọ yẹn popular. Àwọn tó dẹ̀ fẹ́ support yẹ, wọ́n á support ẹ̀. Pastor Gabriel sọ pé kó máa wá sí church àwọn. Tẹ bá dé àwọn tó wà ní church Pastor Gabriel náà, ẹ máa pé àwọn mùsùlùmí náà lọ síbẹ̀ tó ń ṣe ìtọrẹ àánú. Àti Muslim àti Christian ni Pastor Gabriel ń ṣe ìtọrẹ àánú fún wọn. Ọ̀dẹ́ nípa ẹ máa bọ̀ ní church mi.
Àbí.
So nǹkan dára tó ń ṣe yẹn, kọ́ máa ṣe lọ. Àwọn tó dẹ̀, àwọn àǹfààní tó ń complain pé Pastor ẹ káwọn náà jáde, kọ́ máa ṣe nǹkan tí Pastor Gabriel ń ṣe, káwọn náà máa ṣe for everybody.
Ẹ ṣeun, brother mi.
Ẹ ṣe gan sa.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Thank you very much. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń make comments. Tí n bá ní máa ka comment ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí kinní báyìí, comment pọ̀. 08167363270. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ̀yin tẹ́ ń sọ wípé bóyá mò ń blame Pastor Gabriel, ń blame pastor o.
Hello.
Hello, ta ló wà ń bẹ̀? Ta ló ń bá wa sọ̀rọ̀ yìí?
Àpètò Jubril láti mọ́ ní àná.
Mr Jubril láti Mọ́níyà, kí lẹ rí sọ̀rọ̀ yìí?
Àpètò, kò ní bàjẹ́ fún yín.
Àmín.
Ntẹ́mi kọ̀rí sí ni pé àwọn èèyàn wa, wàhálà tí wọ́n máa ń dálẹ̀ lọ́tún lọ́sí nìyẹn. Àwọn àfáà tí wọ́n jáde tí wọ́n criticize Pastor Gabriel. Níbo ni wọ́n wà nígbà tọmọ yẹn ní issue? Èló ni wọ́n contribute? Èló ni wọ́n ṣé wọ́n dá sọ̀rọ̀ ọmọ yẹn nígbà tọ́rẹ ọmọ yẹn?
Ẹ ọmọ yẹn gan tiẹ̀ ní issue.
Ó ní issue. Ṣèbó ní ó ní nǹkan kan tí ń ṣe kótó, torí mo ti wo program ẹ̀ níjọ́ tí ó lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel ìgbà tó bá ń lò ní issue ńgbà yẹn. Máa yẹn program tó ń ṣe, live program ló ń ṣe. Ẹni tó bá fẹ́ ràn lọ́wọ́, live ní í ṣe, ní ràn wọ́n lọ́wọ́, ní gbowó iye tó bá wọlé, receipt gbogbo ẹ̀. Kí ló tún wọ́n ṣe sọ pé kí ló ti fi ń ṣe ń gbangba yẹn? Ọmọ wa lọ dúpẹ́ ní gbangba nísìnyí, ó wá gbé sórí live, wọ́n wá ní ṣe gbé sórí live. Kí làwọn àfáà yẹn ń wò ń gbà tọrẹ ọmọ yẹn ló wọ́n contribute? Àfáà tó bá fẹ́ sọ pé òun lọ́rọ̀ sọ tí èèyàn máa gbọ́rọ̀ ẹnu ẹ̀, èló ló fi ilẹ̀, èló ní donation owó rẹ̀ tó wà ní owó tó ń rọ̀ mọ́ yẹn lọ́wọ́, tó fi máa criticize pé pásítọ̀ kan gbé ẹnìkan ọkọrin kan, wọ́n ní dídìrín wọ́n ní wọ́n ń kọ káàkiri. Bí wọ́n ṣe ń dá wàhálà bó kára múlẹ̀ náà nìyẹn. Wọn ò ní sòótọ́ ọ̀rọ̀ tọmọ yẹn máa fi kú, wọn ní yà sí wọn á dẹ̀ máa lọ pa àfáà náà wọn. Can you imagine?
Ẹ ṣé sà.
Ẹ ṣé.
Ẹ ṣé sà.
God bless you.
Àmín. 08167363270. Anífowóṣe Charles, Asafa Adébáyọ̀ Sarof. Hello, ta ló bá wa sọ̀rọ̀ yìí? Níbo lẹ ti bá wa sọ̀rọ̀? Hello.
Hello, ẹ kú ètò.
Ètò ni o. Ta ló bá wa sọ̀rọ̀ yìí? Níbo lẹ ti ń sọ̀rọ̀?
Láti Ìbàdàn la gbé sọ̀rọ̀, láti Gbági.
Ok, ẹ dá sọ̀rọ̀ ìpápàpá orí ètò Láwùjọ Ìràwọ̀ làwà. Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Hello. Kó tó di wípé wọ́n ò gbé kọ́ ẹ jẹ́ ń ta tí mò ń tà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń láǹfààní láti máa wò wá káàkiri àgbáńlá ayé yìí. Ẹ lè.
Hello.
Hello, ta ló wà ń bẹ̀?
Hello.
Hello, ta ló wà ń bẹ̀ mà? Kí lorúkọ yín?
Ẹ káàsán, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ Alájà ló ń sọ̀rọ̀.
Alájà.
Ẹ káàsán, Muslim ni mí.
Ok.
Tó nǹkan tí gba ẹ understand. Nǹkan tí Pásítọ̀ Gabriel ń ṣe, kò ń ṣe nǹkan tó yẹ pé nǹkan tí ò dáa. Kí ni problem àwa Muslim ìgànnà? Kí ni problem àwa àfa jàtìjàtì náà? Ẹ̀yin ò mọ̀ ṣe
Ẹ má bùyàn, ẹ má bùyàn, ẹ má bùyàn.
Kí ni problem wọn náà?
Ẹ má bùyàn.
Ẹ̀rí búyàn, Muslim lèmi náà. Ah, kí ni problem wọn náà? Kí ló ṣẹlẹ̀ gangan? Àárí àwọn nǹkan ṣe rere lára yín. Ẹ tó tún ṣe, ẹ tún pariwo ẹ̀. Táwa Muslim náà bá ṣe nǹkan tó ń ṣe ó burú jù, and máa yìí kò ṣe nǹkan tí ò ṣe kinní, àti Muslim àti Christian.
Ni wọ́n ràn lọ́wọ́.
Gbogbo ẹ̀ ló kọ́kọ́
Náà ràn lọ́wọ́.
Yes, ló ń ṣọrẹ fún. Kí ló pẹ́ tó bá da gbogbo wọn máa ń fẹ́ kó jábọ́ ṣá, máa yóò ní jábọ́ o.
Àmín o, àmín. Ẹ̀yin náà ò ní jábọ́, ẹnìkọ̀ọ̀kan tiwa náà ò ní jábọ́ lágbára Ọlọ́run.
Àmín náà yà lá o.
Àmín, àmín, àmín.
Ọmọ yẹn ó rẹ̀ ìgbà tí tó ẹ̀pọ̀ ọmọ yẹn lọ́jọ́ kìíní àná, kí náà rí ṣe sí?
Tọ́.
Ṣùgbọ́n ọmọ ìyá àwọn nínú Muslim ni.
Ẹ ṣé. Ẹ ṣé.
Àmọ́ yóò dẹ̀ ní kó máa wá sí church òun.
Ẹ ṣé.
Ó ní kó ṣe lóore ni.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé ìyá mi, ẹ ṣé ìyá mi. Tẹ bá ní ẹ máa fi bínú ṣe ń bí yín sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ́ sọ pọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò wá káàkiri àgbáńlá ayé yìí, gbogbo ń tẹ́ bá ń láǹfààní láti gbé ṣe nílé iṣẹ́ yín, tẹ́ ń gbé ṣe nílé iṣẹ́ yín. Hello.
Ẹ káàsán o. Hello, ẹ káàsán o.
Ẹ káàsán, ta ló ń bá wa sọ̀rọ̀ yìí? Níbi tí ń bá wa sọ̀rọ̀?
Èmi ni Abdulhamid láti ìlú Ghana.
Láti ìlú Ghana. Ọ̀yá, ẹ dá sọ̀rọ̀ yìí pápápá.
Mo ń gbọ́ ètò yín lóòtú ń ṣe ń lọ náà ni mo fi pè é. Nǹkan tí Àgbàlá Gabriel ń ṣe, nǹkan gidi ló ń ṣe.
Bọ̀ àwọn èèyàn ń drag wọn. Àwọn àfáà kan sọ wípé wọ́n fẹ́ máa lu ọmọ yẹn gẹ́gẹ́ bí kinní fún wọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀sìn ní.
Ìgbà irọ́ ni wọ́n pa, wọ́n fi ń tẹ́, wọ́n fẹ́ fi yàn jọ, wọ́n fẹ́ fi gbé sẹ́ẹ̀ nítorí òun ṣubú ni. Nítorí wípé kí ló dé tí Àgbàlá Gabriel ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ fáwọn àgbàlagbà mùsùlùmí? Kí ló dé àwọn àfa àwọn ò jáde? Kí ló tí òun sọ̀rọ̀? Tó wá jẹ́ pé ìgbà tó wá jẹ́ torí ọmọ ife báyìí ni wọ́n fi á ní ni wọ́n fi á sọ̀rọ̀ jáde.
Tọ́.
Kí ẹ ẹlẹ́ni ilẹ̀ kó máa fi iṣẹ́ lọ bó ṣe ń ṣe lọ, kọ́lọ́hún tún rántí lọ́ọ́ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun.
Mùsùlùmí gangan lèmi tó ń sọ̀rọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Bẹ́ẹ̀ ṣe ń láǹfààní láti máa wò wá káàkiri àgbáńlá ayé yìí fún kéde àti polówó ọjà yín, ẹ lè máa bá yín polówó ọjà yín lọ́lọ́kan ọ̀jọ̀kan. Bẹ́ẹ̀ sì fẹ́ wá láti wá jálejò wa fún ìkéde àti polówó ọjà, ẹ fẹ́ wá polówó tẹ̀ ń tà lórí ètò yìí gangan, tẹ̀ máa wá live tá a dẹ̀ láǹfààní láti gbé yín sáráyé, ẹ lè bá mi sọ̀rọ̀ lórí nọ́mbà yìí. Ẹ̀yin fẹ́ ṣe jingle fún business yín ni, ẹ̀yin fẹ́ kí Bambam jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn agbẹnusọ iléeṣẹ́ yín káàkiri àgbáńlá ayé ni, orí nọ́mbà tẹ́ fi lè pè mí sí fún advert ni. Àbẹ́yìn fẹ́ máa ró ètò yìí lágbára, ẹ̀yin fẹ́ máa ró ètò yìí lágbára bá a ṣe ń ṣe yìí, ẹ̀yin náà fẹ́ jẹ́ kan lára àwọn sponsor ètò yìí lọ́lọ́kan ọ̀jọ̀ kan, nọ́mbà tẹ́ lè pè mí sí, tẹ́ lè bá mi sọ̀rọ̀ sí lórí WhatsApp ní 08167363270. Nọ́mbà tẹ́ ń pè wọlé sí yẹn náà ni nọ́mbà tẹ́ fi lè bá mi sọ̀rọ̀ fún kéde àbí polówó ọjà. Àbẹ́yìn fẹ́ máa rótò yìí lágbára, àbẹ́yìn fẹ́ lo Bámbam fọkàn pàtàkì lára àwọn agbẹnusọ iléeṣẹ́ yín káàkiri àgbáńlá ayé, ẹ fẹ́ ṣe jingle fún iléeṣẹ́ yín ni, ẹ̀yin fẹ́ láǹfààní láti bá mi sọ nǹkan kan yàtọ̀ sí kejì lórí ètò yìí, lórí nọ́mbà tẹ́ fi lè bá mi sọ̀rọ̀ nìyẹn. Pásítọ̀ lẹ́yìn ni àbá àfà, ẹ fẹ́ ra 5 minutes, 10 minutes, 20 minutes láti ní máa fi polówó tẹ́ǹtà, àyè wà fún yín lórí ìkànnì Kọ́lá Olóòtú Live. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp nọ́mbà yẹn, 081 +234 8167363270. Hello, ta ló wà ń bẹ̀? Ta ló bá wa sọ̀rọ̀? Hello, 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 hello. Ó dàbí ẹni pé àwọn tí wọ́n ń pè wọlé láti orí WhatsApp nìyẹn. Sáwọn èèyàn ń láǹfààní láti wọlé lórí WhatsApp? Ẹ bá mi tan data yẹn káwọn àwọn èèyàn ń complain pé àwọn ò wọlé láti àwọn fẹ́ pè wọlé látòrí WhatsApp, àwọn ọ̀rá yè pè wọlé. Gbogbo wa pátápátá ni mo fẹ́ fún ní àyè láti pè. Anífowóṣe Charles, wọ́n ní yesterday a Muslim man, Baba Ajikanle actor, got over 3 million yesterday. He starts his treatment today. Oríṣiríṣi iṣẹ́ tí Àgbàlá Gabriel tí wọ́n ń ṣe nìyẹn ní mo fi ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri àgbáńlá ayé, àwa tá a jẹ́ àfa, ẹ̀jẹ̀ àfọwọ́wọ́nú.
Hello.
Hello, ta ló ń bá wa sọ̀rọ̀ yìí? Níbo tí ń bá wa sọ̀rọ̀? Yes sir.
Ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́run aróyìn lágbára.
Àmín sir.
Láti àrùn sọ̀rọ̀ láti Abẹ́òkúta, káàmpù Abẹ́òkúta àyà.
Ó yá, ìṣe pápápá àní àsìkò
Ṣe rí Àgbàlá Gabriel, gbogbo wa là ń gbádùn ẹ̀ because kò gbowó lọ́wọ́ anybody.
Àbí?
Gbogbo wa la dẹ̀ rí pé gbogbo nǹkan tó ń ṣe, àwọn èèyàn náà ń donate.
Bẹ́ẹ̀ni.
Àdúrà tó ta máa fi ràn lọ́wọ́ ni pé kọ́lọ́ má jẹ́ kí ìràwọ̀ kò wọ́ọ̀kùn.
Àmín o.
Kọ́lọ́ ń bá wa ràn lọ́wọ́.
Àmín o.
Ṣe rí Muslim tí mo bá yín sọ̀rọ̀ yóò, Razak lórúkọ mi. Ṣó ti ń yé yín?
Ó yé mi.
Ṣe rí àwa mùsùlùmí àti níbi nǹkan tó bá dáa fọ́bi fọ́ràn ni wá. Bẹ́ẹ̀ bá wo mi ò kì í máa ń fẹ́ listen Tẹ bá kíyèsí lórí ọ̀rọ̀ ká gbé Báíbù kalẹ̀, ká gbé Kúrán kalẹ̀, kíní kan ló dáa jẹjẹ kí kálukú ṣe sìn bó bá ṣe mọ̀ ọ́ sìn. Ọlọ́run ò ní dètò yín rú o, ilé yín àtọ̀nà yín ò ní bàjẹ́.
Àmín bàbá mi, àmín bàbá mi.
Ó dàbọ̀.
Ẹ ṣeun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń lérò wípé bóyá mò ń blame Pastor Gabriel lórí ọ̀rọ̀ yìí. Ń blame wọn o, torí wípé oríṣiríṣi òkú làwọn èèyàn ti ń jù lù mí bíi pé irọ́ ni mò ń ṣe kí ni. Ń blame Pastor Gabriel o. Tẹ́ bá lọ wètò dáadáa, mo give analysis lórí n tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Mo dẹ̀ try láti ibi tí mo rí wípé, hello, ta ló wà ń bẹ̀? Ta ló bá wa sọ̀rọ̀ yìí? Hello, ta ló bá wa sọ̀rọ̀ yìí? Níbo lẹ ti sọ̀rọ̀? Ẹ ti wà lórí ètò pẹ̀lú wa.
Sọ̀rọ̀ náà.
Hello o. Gẹ́gẹ́ bí mo ṣe ń láǹfààní láti sọ, ẹ rí wípé mi ò blame Pastor Gabriel. Mo ń try láti jẹ́ kí wọ́n mọ àwọn nǹkan tó yẹ kí wọ́n mọ̀. Ṣe rí lórí Facebook gan, a ní guide wà lórí Facebook, lórí program as a professional broadcaster or you want to be doing anything. Àwọn kan wà tó jẹ́ pé ó lè ṣeéṣe kó máa ṣe adínà ìbí òkú fún yàn, ìyẹn ní láti guide níbẹ̀. Mi ò blame Pastor Gabriel. Mo ń try láti jẹ́ kí a mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ àti ojú táwọn àfa àkọ́kan tí wọ́n fi ń wò, táwọn mùsùlùmí fi ń wò ọ̀rọ̀ yìí ni mò ń try láti analyse fún yín. Èmi ò sí láti wá blame anybody. I just need to clarify this for you, torí pé gbogbo ẹ̀yin tẹ̀ ń ju oríṣiríṣi òkó lù mí, ẹ rí i pé tó bá jẹ́ pé mo wá láti blame anybody ni, mi ò ní ṣí ojú òpó sílẹ̀ fẹ́ yẹn pé kẹ́ ẹ pè wọlé, kẹ́ ẹ sọ̀rọ̀, kí ni tẹ́ ẹ rí sí i. Mi ò wá láti blame anybody. TK ọmọ ńlá ni wọ́n ní change your caption, sir. Yeah, it's cloudly bias. Kí ló bias nínú caption? Oríṣiríṣi ni ìrònú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Tó ẹ jẹ́ máa fàkókò yìí tún sọ fún yín lẹ́ẹ̀kan sí wípé fún gbogbo ẹ̀yin tẹ́ ní nǹkan kan tẹ́ gbé dání nílé iṣẹ́, iléeṣẹ́ ńlá ni àbí iléeṣẹ́ kéékèèké, tẹ́ ń láǹfààní láti tà, tẹ́ fẹ́ káráyé ọba yín tẹ́wọ́ gbà á, tẹ́ fẹ́ káwọn èèyàn kí wọ́n mọ nǹkan tẹ́ gbé dání tẹ́ ń tà nílé iṣẹ́ yín káàkiri àgbáńlá ayé, ẹ lè láǹfààní láti bá Bámbam sọ̀rọ̀ sórí nọ́mbà tá tag sójú screen yẹn fún advert, fún kéde àti polówó ọjà. Anything tẹ́ bá fẹ́ advertise, anything tẹ́ bá fẹ́ káráyé tẹ́ gbé dání tẹ́ fẹ́ káráyé gbà lọ́wọ́ yín, anything tẹ́ fẹ́ advertise káàkiri àgbáńlá ayé, orí nọ́mbà tẹ́ lè bá Bámbam sọ̀rọ̀ lé lórí ní nọ́mbà tá tag sójú screen yẹn. Ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp, ẹ dẹ̀ lè pè mí live ká sọ̀rọ̀ lórí ẹ̀. Bóyá ẹ sì fẹ́ lò mí fọkàn pàtàkì lára àwọn agbẹnusọ ilé iṣẹ́ yín káàkiri àgbáńlá ayé, kò sí wàhálà, ẹ bá mi sọ̀rọ̀. Ẹ̀yin fẹ́ máa ró ètò yìí lágbára, ẹ̀yin fẹ́ máa ran ètò yìí lọ́wọ́, ẹ̀yin fẹ́ máa láǹfààní láti ṣàánú fún wa lórí ètò gẹ́gẹ́ bí ọlọ́kọ̀ọ̀jọ̀kan, orí nọ́mbà tẹ́ lè pè mí sí ní +234 81 67 36 32 70, +234 81 67 36 32 70, +234 81 67 36 32 70. Orí nọ́mbà tẹ́ fi lè bá mi sọ̀rọ̀ nìyẹn tí n bá ti ń dìde fúyà fún kéde àbí polówó ọjà, àbẹ́yìn lọ́rọ̀ kan pàtàkì tó wà very very important tẹ́ fẹ́ bá mi sọ. Kò ní jù báyìí lọ lórí ètò lónìí. Èmi nìkan kọ́ ni mo dá ètò yìí ṣe. Lórúkọ bàmí Akọ́láwọlé Olóòtú, ọmọ àdábánijà, mọ́gàjì ilé Adésún ẹni mo fi ń láǹfààní láti kí yín káàkiri àgbáńlá ayé. Ẹ ṣeun o tẹ́ darapọ̀ mọ́ wa, tẹ́ bá wa wò. Iléeṣẹ́ Kọ́lá Olóòtú ò ní bàjẹ́, ilé tiwa náà ò ní bàjẹ́. Lórúkọ àwọn amójú ẹ̀rọ mi, Ṣínà owó ní fàárí ẹ ló láǹfààní láti wà ń bẹ̀, producer àti manager iléeṣẹ́ Kọ́lá Olóòtú live, ló fi mọ́ Ismail Abdulgafar Adédọ́lápọ̀. Àjọ láǹfààní láti wà nínú kulu ní assistant producer nìyẹn. Àjọ wà ń bẹ̀ ni tá a jọ ń ṣe gbogbo ẹ̀ papọ̀. Ẹ má jẹ́ kí ó sú yín, kò ní sú yín, kò ní rẹ̀ wá. Ilé Pastor Gabriel ò ní bàjẹ́, ilé tèmi ò ní bàjẹ́, ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa náà ò ní bàjẹ́, a sì ní rí wàhálà nígbà kọ̀ọ̀kan. Kò ní jù báyìí lọ o. Bí wọ́n bá ṣe dáadáa sí ọ, wọ́n náà fi dáadáa ṣẹ̀san dáadáa. Bí wọ́n bá ṣe aburú sí ọ, má fa aburú ṣẹ̀san rere. Rere ni ẹjẹ́ á máa fi gba ẹ̀san lọ́dọ̀ ara wa o. Kò ní jù báyìí lọ lórí ètò. Tó bá dijọ́ 8, ẹjẹ́ àjọ máa pàdé láyọ̀ àtàláfíà. Nọ́mbà mi lẹ́ẹ̀kan sí ni 81 67 36 32 70, 081 67 36 32 70. Ẹ ṣeun o tẹ́ ń wò wá. I love you.
Ti gbọ́ orin àǹtí, ó yá, kàn fẹ́nu kọ́ kékeré, kàn fẹ́nu kọ́ kékeré láì lù láṣẹ kankan. Ó yá, jíẹ́ gbóhùn rẹ.
Pásítọ̀ Gabriel Adémọ́lá, òjíṣẹ́ ní ayé kò láfiwé, ẹ̀ṣà ni nínú àwọn tá a fi rán Adémọ́lá Amisu ló ń sọ wípé ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, ká lọ ronú, ká gbà fún Jésù Kristi gbogbo ayé pátá. Mímọ́ lolúwa, mímọ́. Àwọn áńgẹ́lì pariwo òó, mímọ́ wọ́lọ́kan lọ́lọ́run ọba ẹ̀mí mímọ́.
Ọlọ́run Gabriel Adémọ́lá mímọ́.
Ó ṣe, ó ti tó bá àwọn mọ̀jẹ̀ wọnú ẹ̀mí. Alájà Ajia Rọ́díà, kí ló ń sọ ni mẹ́? Àníkẹ́ Ajia mi, Ajia mi, ẹ lọ Mọ́kà. Ṣé ẹ gbàgbọ́? Ajia mi, ó yá, máa bọ̀.
112,500. 112,500.
112,500.